Wa ta'ala in His infinite mercy assist us just as the beginning throughout the program for today, inshallah. Alhamdulillah, alladhi bi ni'matihi tatimmu salihat, wassalatu wassalam ala afdalan ala akmalan ala atamman ala afdal khalqillah nabiyina wa àwọn táwọn retí ní kalẹ̀ láwọn àlùfáà wa, apá kan wọn ti wà ní kalẹ̀, àwọn míì wà lọ́nà tó ṣe tó wà ní pẹ́ẹ́tẹ́ bá wa ń bíbà yìí tó wọ́n ti ń bọ̀ wá. Àwọn bàbá wa àgbà Fadilatu Sheikh Saheed Salman, wọ́n ti wà níkàlẹ̀ nínú àwọn lẹ́kṣọ́ àti kọ̀ǹsídà àtàkùn àti àwọn àlùfáà wa àti gbogbo ìkàlẹ̀. Àti àwọn bàbá wa tó ti wà níkàlẹ̀, bàbá wa chairman àbí I mean, bàbá wa father of the day, so if there is any error, so I correct, inshallah. So àwọn bàbá wa tí wọ́n jẹ́ father of the day wa, àwọn ni wọ́n wà níkàlẹ̀ bíbà yìí tí wọ́n ti wá fi ìkàlẹ̀ wọn, tó ti wá fi wọ́n wá ní wọ́n ti fi grace occasion náà. Abẹ́rẹ́ ọba àlekẹ́lá tó ń pé kí a rí bàbá pẹ̀lú dáadáa báyìí, àpàdà sí wà àpàdà sí ìgbà, Ọlọ́run ìjó bá wọn.
Àmín.
Ọlọ́run kan ṣoṣo Ọlọ́run bá ọlá la ilaha illallah sọ̀rọ̀ Ọlọ́run ní kíkẹ́ ṣiṣẹ́.
إلا بالله العلي العظيم.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ẹja gbọ́dọ̀ tóbi.
الله أكبر.
Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ tí rọrùn, ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ tí rọrùn, ọ̀pọ̀ ń bẹ lásìkò tí wọ́n lè dìde.
Adúpẹ́.
Àmàdáwò Rahmanu bil huburi. Àmàdáwò Sayyiduna dhul majdi bil waquri.
سيدنا ذو المجد والوقور.
Sayyiduna dhul majdi bil waquri. Majdi bil waquri.
برهمنا ذو المجد بالوقور.
Ọjọ́ ti lọ báyìí. The next item on the program, inshallah, is recitation of Al-Quran al-Kareem. We are going to listen to this from our two students, a boy and a girl, Abdul Qadir and Habibatu. Takbir.
Allahu
Akẹ́kọ̀ọ́ àyọkà láti inú Al-Quran látọ̀dọ̀ ọmọ wa. Ọmọkùnrin tẹ́ rí yìí, Lárúbáwá ló gbọ́, kò gbọ́ Yorùbá. Gbogbo tí ó fi sọ̀rọ̀ nígbà.
Ismi Ogundeko Abdulkadir. I want to recite the Quran. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات.
Indeed, the Muslim men and the Muslim women.
والمؤمنين والمؤمنات.
The believing men and the believing women.
والقانتين والقانتات.
The truthful men and the truthful women.
والصادقين والصادقات.
The obedient women and the obedient men.
والصابرين.
Ọlọ́run fún àlùbáríkà sí. Ọlọ́run fún àlùbáríkà sí. Ọlọ́run fún àlùbáríkà sí.
To speak what is truth. We to speak what is truth. There is truth like the book. There is truth like the book. We to grasp what is right. We to grasp what is right. There
Salam wa rahmatullahi wa barakatuh.
نحن طلبة مدرسة الصبر الأكاديمية نريد أن
اسمي نارول المؤمنات. قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان. The Prophet sallallahu alaihi wasallam said, "Purity is the half of faith."
Ismi Ọlálékan Rọ́jà, قال رسول الله صلى الله عليه وسلم زينوا القرآن بأصواتكم. The Prophet sallallahu alaihi wasallam said, "Adorn the Quran with your voices."
اسمي ورجاء صاني قال رسول الله صلى الله عليه وسلم من غشنا فليس منا. The Prophet sallallahu alaihi wasallam said, whoever deceives us is not part of us.
الكلمة الطيبة صدقة. The Prophet sallallahu alaihi wasallam said, good speech is a charity.
اسمي عبد العزيز عبد الملك قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. The Prophet said, seeking knowledge is the incumbent of every Muslim.
Seeking knowledge is incumbent upon every Muslim.
اسمي Ogundeko Mustafa قال رسول الله صلى الله عليه وسلم إن الله جميل يحب الجمال.
Allahu Akbar.
اسمي عبد الوهاب Ọlálékan. المسلم قال رسول الله صلى الله عليه وسلم المسلم أخو المسلم. The Prophet صلى الله عليه وسلم said, a Muslim is a brother to another Muslim.
A Muslim is a brother to another Muslim.
اسمي Animala Mukhtar قال رسول الله صلى الله عليه وسلم أتمني وأنا أجزي به. The Prophet صلى الله عليه وسلم said, fasting is for me and I reward it.
Fasting is for me, Allah. Statement of Allah. Fasting is for me, then I will reward. And a paradise for unbeliever. Ṣé yé wa dáadáa? Ayé tá a wà yí ẹ̀wọ̀n la wà o. Kí ni ìtumọ̀ ẹ̀wọ̀n yẹn? O ò lè ṣe tó wù ẹ́, o ò lè jẹ tó wù ẹ́, o ò lè mu tó wù ẹ́. Ìtọ́lọ̀ bá ní oúnjẹ tó bá ní omu tó bá ní owó. Ìwọ Mùsùlùmí ló gbọ́dọ̀ wọ̀ kó lè lọ́wọ́ àlùjánnà lọ́la. Ìjà gbọ́dọ̀ tóbi fún wọn. Ó fún wa.
وهو قرآن كريم أو سألتم عن عدو أو سألتم عن عدو فأجمله الله القرآن والفرقان بين الباطل والإيمان. Dájú ọkàn mi sọ wípé àwọn mìíràn sì jẹ́rìí sí ẹni bá kú ní mùmínì, kò sẹ́ni tó lè mú wọn náà. Dájú ọkàn mi sọ wípé àwọn mìíràn sì lọ. Lè ṣàfihàn yóò iná kálíbí olólè wà lè sálẹ̀.
You're welcome, sir. May Allah reward you abundantly. We also recognize and welcome Hadia Basirat Ọmọ Alubarika. Àti wàhálà wọn, wàsálà wọn, bílí ìmáàmì. Sáyé àbáyá múná bájídì bí أهلا وسهلا بكم يا شيخنا.
الوقور.
دامنا ذو المجد بالوقول.
المجد بالوقور.
وجوده من نعمة الغفور.
وجوده من نعمة الغفور.
وما دعوه رحمن، وما دعوه رحمن بالحضور.
أماده
À ń fi eré àti kí àwọn bá wa.
القبور.
عمرا ورزقا أبدا
بعد دوري.
نرحب بشيخنا الذي طلع علينا الآن طلوع البدر، وهو فضيلة الشيخ ابن الشيخ بابا واي فضيلة الشيخ العلامة داود ابن عبد المجيد Eleha. Ẹ bá wa ṣe dáadáa fún wọn. Nínú àwọn tí bàbá Ẹlẹ́hà fi ń ṣe fáàrí, òun ni àfáà wa Ibrahim Al-Khalili onímọ̀jẹ̀sí ni wọ́n wà. Ọlọ́run kó mọ̀sá kíkà ní wọn pé àfáà ńlá ni wọ́n, mo ti ròyìn wọn bí aláàgbà àfáà ńlá, torí pé wọ́n tún jẹ́ àná fún bàbá wa àfáà ńlá. Mo máa ń sábà àwọn kan tó nínú àwọn tá a ti máa ń sọ pé wàláhì wọ́n gbìyànjú púpọ̀, òun ni wọ́n wà. Ọlọ́run ti wá gbàdúrà wọn, wọ́n wàá ṣe wáàsí, wọ́n tún wá ṣàdúrà fún wa.
النبي صاحبي لجلالة.
الله الله الله
الله محمد
رسول الله، محمد رسول الله صلى الله عليه وسلم.
أستغفر الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة
Tí wọ́n fi gbogbo ìgbésí ayé wọn máa tọ́ àwọn ènìyàn sọ́nà kó tó wá kan rúwa yìí.
الله.
Àwọn tí wọ́n ti lọ́nu wọn, ọlọ́mọ́sàbà bùkún kẹ wọn.
آمين.
Àwọn tí wọ́n ṣẹ́kù láyé lónìí, táwọn kan ó máa lọ, àwọn kan ó máa gbaṣẹ́ fún wọn náà ni.
الله.
Gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé lónìí tí wọ́n gbaṣẹ́ fún àwọn ẹni tàná, táwọn ń jẹ́ khairu khalafi
خير سلفي.
Li khairi salafi.
إن شاء الله.
Ọlọ́run mọ́sàbá wa pẹ̀lú wọn.
آمين.
Bàbá wa Mudirul Markaz.
أدام الله حياته.
Àlékún àlàáfíà, Ọlọ́run mọ́sàbá ṣe fún bàbá.
آمين.
Bàbá wa àlùfáà ńlá.
أدام الله حياته.
Ọlọ́run mọ́sàbá wa lọ́rẹ̀ ní bàbá.
آمين.
Bá wa dúró tì wọ́n.
آمين.
Má padà lẹ́yìn wọn.
آمين.
Mo ti agbára bàbá wa gbà, mo kí àfa wa Fadilatu Sheikh Muhammad Sa'id.
أدام الله حياته.
Ọládélé.
أدام الله حياته.
Ẹ bá wí fún wọn dáadáa.
أدام الله حياته.
Èyí tọ́lọ́run ní kí ó máa tọwọ́ yín jáde yìí, ọlọ́mọṣàjẹ́ ṣe pẹ́ o.
آمين.
Ọlọ́run má fi ẹ̀mí kúkúrú má fi dá yín lágara.
آمين.
Àwọn èèyàn fẹ́ràn yín, wọn lè ṣàmì.
آمين يا الله.
Ọlá àlùbáríkà ní oṣù tá a wà yìí.
آمين.
Ẹ̀yin náà ni mo fi kí kálẹ̀ gbogbo àwọn àlùfáà.
سلامي لا يفوت.
Muhibat Òrèǹté.
الله.
Ọlọ́run kó bá gbàdúrà yín jù báyìí lọ.
آمين.
Ipò tẹ́ ẹ dé, gbogbo tí ń já yẹn wálẹ̀ pátá, ọlọ́mọdé ọjà yín wálẹ̀ o.
آمين.
Ọlọ́run jẹ́ ẹ mọ́ lò kì í sí.
Àmín.
Bóyá dá yẹn jòkó. Gbogbo ẹni tó náà retí kí n kí òun, àtẹni tó ti dé, àtẹni tí ń bọ̀, àtẹni tí ó mọ̀ ní àwọn àfáà ti wá wọ́n ti lọ. Gbogbo wọn náà mú kí kalẹ̀. Láàrin wọn bá ìṣẹ́jú tí ò ní kù then àti dé díẹ̀ ló kù ká dé Jẹ̀bú lọ́hùn tí wọ́n ṣẹ̀ tún wá nínú àwẹ̀ fa. Wọ́n sì tún retí wa lẹ́pẹ́ẹ́. Ẹnu wọn bá àsìkò tá a bá lò, èyí tá a fẹ́ mú bẹ̀ náà ni pé kọ́lọ́ gbà fún wa lẹ́sìn.
إن شاء الله.
Ẹ wá àwọn bàbá wa tí wọ́n wà ń kalẹ̀ yìí. Mo rí àwọn funfun funfun, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n àsìwò làwọn aṣẹ̀fẹ́ máa ṣe tí wọ́n ti máa ṣe kán tó bí wa.
الله.
Kò ní já sí pé èyí tí àwa fẹ́ wí yìí tá ń ṣe yìí, ó dúró lórí òpó márùn-ún.
شهادة أن لا إله إلا الله.
Sẹ́ni gbogbo wàhálà tó dáyé lónìí.
Wọ́n jẹ́ káwọn èèyàn mọ ibi tó fẹ́ yà sí mọ́ nínú ẹ̀sìn. Eléyìí ni ẹ ṣe, eléyìí ni ẹ má ṣe, kèfèrí ni ọ́, oníbíríà ni ọ́, onígbá ni ọ́. Èyí tí mo fẹ́ kí wọ́n ṣiṣẹ́ tọ̀ ní òkú ẹ̀sìn márààrún.
بني الإسلام على خمس.
Ẹnìkan ní ó wọná, ẹnìkan ní ó wà lìjẹ́nà, ẹnìkan ló máa kéwú pè, ẹnìkan ní onítẹ̀júwìdù, ẹnìkan ní òmàrúkì. Àní mójútó òpó ẹ̀sìn márààrún.
بني الإسلام على خمس.
Ẹ lọ wo kárí àfáà tí wọ́n ń sọ̀rọ̀ lónìí. Ó ṣọ̀wọ́n nú àwọn tí wọ́n máa ń mẹ́nu bà òpó ẹ̀sìn. Tẹ̀bí òpó tó gbé ẹ̀sìn dúró, òun ni ká máa give more explanation lé lórí. Kí lóra kọ́kọ́?
شهادة أن لا إله إلا الله.
Gẹ́gẹ́ bí Mùsùlùmí, ó jẹ́ kó mọ ìtumọ̀ la ilaha illallah wò.
شهادة أن لا إله إلا الله.
Ẹlòmí ò ní mi ò mọ̀ túmọ̀ ẹ̀ báwo, kò sọ́ba kan tó yẹ ká sí àfọlọ́hún. Ó kàn máa ní gbólóhùn.
صلاة.
Ẹlẹ́kẹ̀ẹ́ lórí ẹ. Wà ikọ́ mi sọ̀lá. Ẹlẹ́ẹ̀kejì.
وإقام الصلاة.
Ẹ̀rí òkú ẹlẹ́ẹ̀kejì yẹn. Ìdí wa wá mọ̀ ní pé kò ṣeé dàrú. Ìwọ tó o bá ti lọ níbi la ilaha illallah Muhammadu Rasulullah ò nídìí àti kírun.
وإقام الصلاة.
Ẹ̀rí pé téèyàn bá gba Ìsìláàmù lónìí, tí wọ́n wá wẹ̀ fún ìwẹ̀ tí yẹn fi wọnú Ìsìláàmù, kí ni wọ́n ní kó wí? La ilaha illallah
محمد رسول الله صلى الله عليه وسلم.
sallallahu alaihi wa iqami salat.
وإقام الصلاة.
Ẹ dákun torí tọlọ́hun. Má mú ìrun kíkí, má mú ní kékeré o.
وإقام الصلاة.
Àwọn kan láwọn náà ń gba àwẹ̀, òun gbàwẹ̀ yìí ó sì kírun.
وإقام الصلاة.
Ìrun ju àwẹ̀ lọ.
وإقام الصلاة.
Bí wọ́n ti jọ jẹ́ ọ̀rọ̀ yẹn tó, ìrun tún lágbára ju àwẹ̀ lọ.
وإقام الصلاة.
Mo fi sọ fún wọn pé ẹni tó ní bí yẹn bá ń ṣe nǹkan oṣù, ó lè máa gbà àwẹ̀. Kò sí ti jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní bí yẹn bá ń ṣe nǹkan oṣù kó má kírun. A sì ní ìrun ju àwẹ̀ lọ. Ọba tó yọ̀ǹda pé má kírun yẹn, òun náà ló yọ̀ǹda pé kó má gbàwẹ̀. Ọlọ́run ò dájú bíi tiwa.
وإقام الصلاة.
Kì í ṣe pé bí torí ẹ̀gbin nìkan. Gẹ́gẹ́ bí experience, àwọn obìnrin tí wọ́n máa ń ṣe nǹkan oṣù yẹn, wọ́n ń ṣe é tìnira tìnira nì. Bọ́ba náà bá wá dájú ní kó wá sọ pé tọ̀ mi ò fẹ́ mọ̀ o. Ó ń ṣe ò ṣe o. Gbàwẹ̀ tún ti ń rojọ́.
وإقام الصلاة.
Bàbá lọ káàkiri tá a kó omi kan tá a bọ́ sí tá a bá dáwà lè wó kalẹ̀. Kò jọ bó ti wò wáyé o. Bàbá rojọ́ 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 yẹn tán, àwọn àlè bàbá lè wó síbi kan. Wọ́n ní kọ́ mi sọ̀lá ẹ dákun ẹ má mú mi ní kékeré o. Awwalu ma yus'al bihi al-'abdu yawm al-qiyamah. Níjọ́ tí gbogbo wa bá déwájú Ọlọ́run, àkọ́kọ́ tí Olúwa ó kọ́kọ́ wádìí wò ní irú o. Bọ́ ọ bá ti lọ níbi ìrun kíkí, wàláhì gbogbo yòókù ó ti ṣẹ́pẹ́rẹ́. Ẹ mọ bí irun ti rí ni. As-salat is like mathematics and English. Ó ṣe bóyá bíi eight subjects. Ó wá mú F9 níbi English. Ó mú F9 níbi mathematics. Wọ́n wá mú biology A1, chemistry A1, Yorùbá A1. Ó wá sọ pé lóòótọ́ ni mo mọ̀ pé mo fẹ́ àmọ́ ẹ tiẹ̀ wò yókù A1 mo ní èyí kù ò ṣe é wò mọ́ èyí tó jẹ́ tájẹ́tì wa ló ti fẹ́ níbẹ̀.
وإقام الصلاة.
Tó bá pàṣẹ níbi àwẹ̀, tó pàṣẹ níbi zakat, tó pàṣẹ níbi hajj, tó bá ti fẹ́lì níbi ìrun gbogbo ṣẹlẹ̀ ti ṣòfò. Ẹ dákun ẹ máa kírun. Bírun ti rí yẹn lómi ọ̀ká kú. Àṣùbà wọn náà tó wàá jòkó ìmọ̀ra rẹ̀ àṣùbà tó mọ èrò bí ò tí kì í. Gbèsè rú pọ̀ lọ́rùn rẹ̀ bí gbogbo kì í ṣe ẹ̀sìn téèyàn ń fowó ṣe. Pápẹ́ ìlú kò ní kọ́ ní kírun lẹ́ẹ̀kan náà ni. Bàbá àti ń sùn.
وإقام الصلاة.
Gbẹ̀mí kó bẹ́ẹ̀.
وإيتاء الزكاة.
Ibi tá a lọ nìyẹn o.
وإيتاء الزكاة.
Wa ita zakat. Several meanings. Zakat means purification. Ìta zakat, káyọ̀ zaka, ẹ wá já underline ibẹ̀, ibi tá a lọ gẹ́gẹ́ lọ.
إيتاء الزكاة.
Ìjàlè yẹn nìkan yà yín tó lówó débi kí zaka wọnú owó rẹ̀.
إيتاء الزكاة.
Ó jẹ́ kí wọ́n náà máa bẹ lọ́wọ́ tó bá di ṣàádàtọ̀ aláì bíbí rẹ̀ sínú. Ó ti wọlé, ẹ bá gbé nǹkan mi. Bàbá rẹ̀ dá kan bẹ, owó máa wọlé síbẹ̀. Ara sì dẹ̀ wọ́n, wọn àti ẹ̀ ní débẹ̀ gba owó.
إن شاء الله.
Tí ọdún kan bá wá lọ bẹ́ẹ̀, sàká ti wọ owó rẹ̀ wò. Tí ọdún kan bá lọ bẹ́ẹ̀, sàká ti wọ̀ ọ́. Bí sàká bá wá wọnú owó rẹ̀, ṣe mọ̀ pé ẹlòmíì ó nira láti yọ sàká? Just 2.5% of your wealth. Nítorí bẹ́ẹ̀ yọ nìyẹn o. Sàká. Sàkùránì sọ fún wa pé wà á kí mùsọ̀láàtà.
بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة.
Bàbá ní ta ló mọ̀rọ̀ sọ jù? Alukur'ani ni o.
وأقيموا الصلاة.
Abúlẹ́kùnrin kàlẹ́mì alukur'an. Kí ló ti síwájú? Àkímú.
الصلاة.
Ó ní ẹ kírun.
وآتوا الزكاة.
Ètò ọkọ̀ tì síwájú yẹn, ìbádẹ́tun àmà àtolówó àti tálíkà àjọ kírun ni. Fún egbò owó lásùbà kí tó bá kírun ó sanwó kó tó kí àsùbà rárá, ọ̀fẹ́ ni kí fọlọ́hùn. Wàá tu zakata. Bí zaka bá wọ owó yín, mo sọ just 2.5% of your wealth.
وآتوا الزكاة.
Wọ́n náà wo 2.5% of 10 million. Kò pé 300,000.
وآتوا الزكاة.
Kò pé 300,000. Àti fún yẹn 310 million tó wá ní ọ́la.
وآتوا الزكاة.
Ó ní ẹyọ sàká.
وأقرضوا الله قرضا حسنا.
Ọlọ́wọ́n bá ti kó omi zàká, ó tún wá sọ pé akérèdú ńlá àkọ́ńdọ́.
قرضا حسنا.
Bàbá tu ẹ̀yà ọlọ́wọ́n ọba lówó.
قرضا حسنا.
Ọlọ́wọ́n bó fowó ní ṣe.
الله.
Ṣé ń wọṣọ ni? Ṣé ń jẹun ni? Ṣé yóò kọ́lé ni? Ìtumọ̀ ẹ̀yà ọlọ́wọ́n ọba lówó ni pé ná owó rẹ sójú ọ̀nà tọ́lọ́hún.
وأقرضوا الله قرضا حسنا.
Àmọ́ lọ àlùkọ́rùdù, àlùkọ́rùdù ní ká yá nǹkan lè mú dẹ́tì mọ́ ká fi dá a padà. Àmọ́ lò ó fọlọ́hún. Lílò tó lò ó fọlọ́hún ọba yẹn, òun ni pé bọ́ ọba náwó sójú ọ̀nà tọ́lọ́hún, kò sí tàbí ṣùgbọ́n lọ́wọ́ bó dá padà fọ́ nílọ́po.
أقرضوا الله قرضا حسنا. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا.
Ìdúkú kò lè béèrè, ebi sì ń pa. Tí o bá ti wá ríru wọn, ìwọ náà gbọ́dọ̀ máa rí ìdí wọn ní ẹ̀dùn àwọn distribute, àwọn ni wọ́n mọ àwọn tí wọ́n tọ́ sí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ìwọ náà ti ń ṣiṣẹ́, ìwọ náà lẹ́tọ̀ọ́ sí sàká yẹn.
والعاملين عليها.
Ẹni tí ń ṣiṣẹ́ lọ́fíìsì sàká, òun náà lè gbà mẹ́.
والمؤلفة قلوبهم.
Ẹni kẹrin, ẹni tá a fẹ́ fa ọkàn rẹ̀ sínú ẹ̀sìn. Tẹ́wọ̀n pé táwọn tọ̀hún fi mú wa nìyẹn. Tọ́ba rẹ̀ wọ̀
المؤلفة قلوبهم.
Ó di mẹ́rin.
وفي الرقاب.
Ó di márùn.
والغارمين.
Wàlgárì nínà ẹlẹ́kẹfà, ẹni tó bá jẹ gbèsè.
والغارمين.
Original gbèsè ni o. Àwọn fake gbèsè wà. Original gbèsè sì wà. Bí ẹ bá rí akọ gbèsè, kò ní rọrùn sùn. Ọlọ́run tó wá fẹ́ mú ọ wèrè ló jẹ ló kì í gbọ́ kì í gbà. Lànàbì ti sọ pé nínú ọ̀nà téèyàn fi rí ojú rí Ọlọ́run, nínú ọ̀nà téèyàn fi máa tún rí àwọn Ọlọ́run ọba gbà, òun lẹni tó jí ọ lówó. Lóòótọ́ ló jí ọ lówó, ó wá rí pé títí ń ṣe wàhálà àti sanwó yìí, Ọlọ́run ò pé kó rí san. Ẹ̀mí rẹ̀ san.
سبيل.
Arìnrìn-àjò ni ẹ.
فريضة من الله.
Ẹ jẹ́ ká yẹrí ẹ̀ o. Arìnrìn-àjò tí kìí ṣe kó lọ dẹ́ṣẹ̀ ni o. Olóṣèlú ló wá lọ South Africa, ló wá wà stranded síbẹ̀. Àníyàn sàká fún ọ o. Àbí wọn tó yájú pé gbèsè tó ń jẹ bàbá Ìjẹ̀bú lọ́ta.
Àwọn àjẹ owó olówó mọ́ ọ lọ́wọ́. Àwọn Àníkà ọ̀sà kábó ní gbèsè irú rẹ̀ yìí kọ́ o. Kì í ṣe tó jẹ gbèsè ń di àràmù wọlé wá fún sàká o. Káyọ̀ rí ẹ̀. Àyà kan tí mo fẹ́ mú wá wá ní ọ̀dà kí wá nìdájú ẹni tí sàká wọ owó rẹ̀ tí ò yọ.
Allah.
Àbí wọ́n tó tiẹ̀ lówó tó wá ń ṣèṣe pé bámúbámú ni mo yó. Èmi ò mọ̀ pé bí ń pẹ́ nìkan kí lànà sọ.
من آتاه الله مالا فلم
Wọ́n gbádùn Islam, wọ́n gbádùn ẹ̀sìn gẹ́ gbogbo nǹkan máa rọrùn. Ẹ wá gbọ́ nǹkan ànábì sọ.
من آتاه الله مالا فلم يؤد زكاته.
Ẹnikẹ́ni ẹ sọ fún àwọn olówó ẹni mo rán yín sí wọn. Gbogbo olówó pátá. Tàṣàbù àyínà wọ́n wà inda Allahi azim. Gbogbo ẹni tó lówó tí ọ̀nà. Sàkáwọ́ owó rẹ̀ ò wá yọ ẹ máa gbọ́dá rẹ̀ bí sọ.
شجاعا أكرع له زبيبتان.
Mo fẹ́ ra yín sí gbogbo àwọn ayé àwọn alówó má lè nẹ́. Tí ọlọ́wọ́ bá kí ọ. Sọ́mọ̀ yìí pé gbogbo olówó kéèsì wọn ń pọ̀ ju tálíkà lọ. Àwọn olówó tí wọ́n ń ṣe fáàrí láyé lónìí. Tó bá jẹ́ pé dàbí kìá ẹ bá wọn káàánú èyí tí ọ̀bá nílẹ̀ tó lọ́ọ̀dẹ̀ tọ́lọ̀.
Allah.
Àjẹ́bí ẹni tó lówó sí ọ̀nà. Owó rẹ̀ kò yọ.
مثل له يوم القيامة شجاعا أكرع له زبيبتان.
Sẹ́ni tówó rẹ̀ bá ti pọ̀ tó lè dùn yóò tún tóbi tó.
يطوقه يوم القيامة.
Gbogbo owó tí wọ́n kó pamọ́ yẹn ẹ sọ fún wọn pé jò ní ó padà dà. Yùtọ́ fífò yá wọn kìyàmà nígbà pé nà kìyàmà ejò yẹn wà wúlé mọ́ lára.
ثم يأخذ
Ẹ bàbá kì í ṣe ṣeré ṣeré, anabi wa ka háyà. Háyà Al-Qur'ani ni.
ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله.
Lọ́wọ́ ọdún Ali Imran.
يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم بل هو شر لهم.
Kódà tó bá tún fẹ́ èmi náà wẹ́ni tí mo fẹ́ kó fún.
يبخلون بما آتاهم الله
Àwọn tí wọ́n ń ṣe àwọn pẹ̀lú tọ́lọ́wọ́ ọba fún wọn.
يحسبن هو خيرا.
Wọ́n rò pé interview wọn ni.
Wọ́n yí tàbí wọn ni.
Wọ́n ní àwọn tó bá dàgbò lè fobìnrin sínú.
Ó lè fobìnrin sínú.
A kì í fobìnrin sínú.
A kì í fi obìnrin sínú.
Wọ́n ní àfobìnrin sínú.
Wọ́n ní á fi obìnrin sínú.
Àmọ́ tí wọ́n fẹ́ sọ gẹ́gẹ́ kẹ́kẹ́ má lo wọ́ọ̀dù yẹn.
Kọ́tọ́ fẹ́ sọ gángan. Kọ́kọ́ máa lọ wọ́ọ̀dì nì.
Torí àwọn aláṣìgbọ́ wípé o lè má súnmọ́ ìyàwó rẹ̀ láàárọ̀.
Torí àwọn aláṣìgbọ́. O lè má súnmọ́ ìyàwó rẹ̀ láàárọ̀.
O lè má súnmọ́ lọ́sàn-án.
O lè má súnmọ́ lọ́sàn-án.
Tó bá ti di pé wọ́n ti sínú tán, òun ni aláàrí rẹ o.
Tó bá ti di pa ti sínú tán. Ó ní àláàlí rẹ̀.
Àmọ́ tó bá ní kó fìyàwó rẹ̀ sínú,
Àmọ́ tó bá ní kó fi ìyàwó rẹ̀ sínú.
ó léwu o, ó léwu.
Ó léwu. Ó léwu.
Kí ló fi léwu?
Kí ló fi léwu?
Ṣé ẹ mọ̀ pé bí yóò máa báyàwó rẹ̀ ṣeré pàgẹ́?
Ní ọmọ báyàwó rẹ̀ ṣeré pa.
Ṣẹ̀rí àwọn dókítà ní kò jẹun,
Yàrá àwọn dókítà wọn ní kó jẹun.
kó lè fit, wàá lè farabalẹ̀ ṣe é.
Kó lè fit. Wàá lè farabalẹ̀ ṣe.
Ìwọ tí ò sún lẹ́nu rẹ̀ látàárọ̀,
Wọ́n tó sọ ń jẹ́nu ẹ̀ látàárọ̀.
ó ní wọ́n fẹ́ fìyàwó rẹ̀ sínú.
Ó tún wá fi ìyàwó rẹ̀ sínú.
Ọmọ ò lè fit kó gbàgbẹ́ lọ.
Ó lè fit kó gbàgbẹ́ lọ.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
السلام على المرسلين والحمد لله.
فشكرا لشيخنا وأستاذنا الجليل الذي ألقى موعظته وقيم.
Gbogbo tí àwọn ustaz wa Nasruddin Al-Albani tí wọ́n ń wí ní Lárúbáwá, ẹ jẹ́ mi ó sọ ní Yorùbá. Sheikh Ibrahim Al-Khalili onímàjèsín, àfa ńlá, ọlọ́mọṣẹ́ jẹ́ kárí yín pẹ́ o.
أدام الله آمين.
Látòrí ahọ́n àtẹ̀mí àti gbogbo àwọn jàmá àti gbogbo àwọn tá a jọ ń ṣètò yìí, àtọrọ àforíjì lọ́dọ̀ yín pé a ṣe ìtìsọ́ọ̀lì pẹ̀lú yín àlàyé jẹ́ so gbogbo ìrìn àjò tọ́lọ̀ ní kí ẹ̀rìn yẹn ẹ̀jẹ̀ ẹ bá ń gbé sábẹ́ fasiru filhardi, ẹ lọ bá wo bí akáṣọ lórí ṣe rí ní Nasfat ni. Ọlọ́run ní dà yín láàmú pẹ̀lú ògbó Ọlọ́run yóò máa bá wa fi sẹ́sọ yín. Allahu wala quwwata illa billahi.
آمين. إلا بالله العلي العظيم.
Kò sí ní tá a fẹ́ fún yín ní owó tó lè quantify effort tẹ́ ẹ ṣe yìí, ṣùgbọ́n nígbà wo tá a bá ṣàdúrà fún yín, kọ́lọ́n bá wa gbà á, ẹ jẹ́ àwọn ọmọ yín náà tún jẹ́.
A ṣe làkọ́díjákùn kan, lìhíláfi kan, a fi béèrè fún ẹ̀mí gígùn àlàáfíà fún àwọn àlùfáà wa àfa ńlá kọ́lọ̀ wọ́n sẹ̀ máa fún yín lẹ́mí gígùn. Ọba tí ó ṣe ti bàbá wa àlùfáà ńlá náà níjọ́ Sunday tó kọjá la pè wọ́n sórí ilẹ̀ ní Nasfat. Wọ́n dẹ̀ ṣe presentation yẹn very precise. Àwọn alákọ̀wé ti mọ̀ wọ́n, inú wọn dùn débi pé ha àgbàlagbà báyìí. Àwa ń sọ wá pé níta fẹ́ káwọn àgbàlagbà wa náà ríre kó jẹ́ pé tá bá ti pè wọ́n ká máa kẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà. Àyà tí wọ́n fi ṣe wá sí àyà Suratul Kahf ni mo ti ṣàlàyé fún àgbà nígbà tí mo dé, mo ní mo gbádùn bàbá púpọ̀ sọkọlọpọ̀ àfọlẹ́mi gbàtà láfíà àbáríkà tí wọn náà bẹ àtọ̀rọ̀fẹ́ yìí náà ọlọ́ba àgùn yín lẹ́nu la hawla wala quwwata bismillahi laqad ja'akum lihilafi bismillahir rahmanir rahim laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa.
illa
Tí ò ní láwọ̀dù àfà yóò máa dààmú káàkiri ni yóò wá máa ránṣẹ́ sáwọn ọ̀rọ̀ káàkiri máa wọn amẹ́yìn olówó ní ọlọ́lá ní àdúrà kan tẹ́ máa ṣe ní pé Ọlọ́run máa yọ owó kúrò nínú ọ̀rọ̀ yín. Ẹ máa ṣe amínà.
Amínà.
Iṣẹ́ tèmi kò gbá kí n ṣe báyìí. Ẹ̀dùn ẹ̀fẹ́ fi 150,000 gbá á gbà bẹ́ẹ̀ ojúlówó ojú ṣàánú. Ẹlẹ́ẹ̀kẹta ni kí ẹ wá wò pé 100,000 yìí náà tó ẹgbàá bẹ́ẹ̀. Ọmọdé ò bá ní lójú kòkòrò orí màálù tó mu gàrí dín kàkan ẹ wàhálà kan tó ń bá káàkiri. Mẹ́tẹ̀ẹ̀ta tẹ ẹni lẹ́nu ẹ wá mú ẹyọ kan bẹ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta. Alájọ Abdulrahman ẹ ní dẹni ẹ̀yìn láyéláyé ẹ mẹ́yọ̀ kan bẹ̀. Kí fún yín máìkì ni. Ẹ ẹ ẹ ẹlẹ́kọ̀ọ́ bá ń gbé Ọlọ́run tóbi. Ẹlẹ́kọ̀ọ́ bá ń gbé Ọlọ́run tóbi. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi. Mo fún bàbá yìí ní option mẹ́ta. Mo ní 200, mo ní 150, mo ní 100. Bàbá yìí ní kódà nígbà tẹ́ ẹ ṣe látòrí 200 yẹn fún wọn fẹ́ fún àwọn láwọ̀dù àwọn ò gbà pẹ̀lú owó ₦200,000. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi. 1,000 ẹlòmíì máa sọnù tí ò ká ṣùgbọ́n àmọ́. Wọ́n ní kí ló dé ní odidi 1,000 tó kù lọ́wọ́ òun ni wọ́n gbà yìí. Ìyẹn wá fi 200,000 kalẹ̀ ẹ̀ gbé Ọlọ́run tóbi. Ẹ bá ń parí Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ ṣàṣe transfer àbí cash. Ó máa dé ọ̀dọ̀ wọn. Ó máa dé ọ̀dọ̀ wọn. 100 ó máa dọ́dọ̀ àwọn ilé Ọlọ́run bá ṣàdéhùn ẹ fọkàn balẹ̀. Báwọn lè bá bọ́ Ọlọ́run ṣàdéhùn wọn ò ní yẹ. Báwọn lè bá bá Ọlọ́run ṣàdéhùn wọn ò ní yẹ ẹ fọkàn balẹ̀. Alájọ Abdulrahman ẹ wá ní dẹni àná ẹ bá ń ṣe àmìnà. Ó ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ yín. Ìjókòó tá a jókòó yìí a ní o. Àwọn onírúurú ní ọ̀la ẹ jẹ́ ká yanjú kí nìkan yìí ti máa lọ dàrí kò ní tán bẹ̀. Afá yìí wọ́n gbàdá ní tiẹ̀ kẹ́ ẹ fi lọ́ọ́ lé kí ó bá Monday. Bàbá wa gbà mọ́ lánàá Sheikh Saheed Salman. Bàbá ni wọ́n máa present award yìí fún yín. Ha alájà mi ti fẹ́ jẹ àbákà àwọn àgbàlagbà ni. Akramakumullah.
Ní ẹ kò kọjú síta wáyà.
Naam. Nígbà tí wọ́n yanjú yẹn lọ kíákíá. Màmá wa tí wọ́n bẹ ní inú ìwé mi bíbá yìí tí mo fẹ́ pèsè kejì. Màmá wa Prophetess Olúmúyì nínú àwẹ̀. Nínú àwẹ̀. Ojoojúmọ́ tiẹ̀ lọ́ máa fi lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ wá ní 50,000 kiri 50,000 kiri ìyẹn lọ́ta rẹ̀.
Àwọn nìyá láyà òwútú.
Prophetess ẹ ní dẹni àná.
Amina.
Bí ẹ ṣe ń transfer yẹn okùn kíní kan tẹ́ ẹ dà sí ìjókòó wa yìí ẹ bá a dà sí bí ẹ bá ṣe transfer yẹn papọ̀ ó lè rọrùn tẹ́ bá lè fẹ́ fún cash lẹ̀ náà wọ́n pé ìjókòó yìí bá a ṣe organize ẹ̀ yìí owó la ná o. Inú mi lè dùn pé iṣẹ́ tẹ̀yin náà ń ṣe iṣẹ́ tẹ̀yin náà mọ̀ pé èèyàn mélòó láàárín ti ń dá sí. Irú yìí tá a bá rí iná lọ́kàn wá fi ń balẹ̀ ẹ wò fújòkó yìí kí lè máa fún wa sí mà. Yíyá ṣé kíákíá báyìí tó máa lọ. Mọ̀lánà Sheikh Salman wọ́n bẹ lórí ìkàlẹ̀ mi ìfẹ́ dáhùn dúró púpọ̀ láti àárọ̀ ni wọ́n ti wà. Prophetess owó ò ní tán lọ́wọ́ yín.
Amina.
Adébáyọ̀ Balógun. Àwọn dà. Bàbá bàbá yìí dáadáa. Àwọn tí mo ṣe ń wojú yìí, mò ń wojú musician kan ní Nàìjíríà yìí, òun lẹ jẹ́. Bàbá olówó ni, olówó ni, olówó ni. Nítorí pé bí Ọlọ́run bá yọrú ọmọ yẹn lára èèyàn, ìyẹn náà mọ̀ pé ah Ọlọ́run ṣoore fún mi. Ọlọ́run wá nípa ọmọ náà mọ́ yín lójú.
Amina.
Ọlọ́run nípa ọmọ náà mọ́ yín lójú.
Àmín.
Bàbá ẹ gbowó fún wa. Bó ṣe wù mí 500 ló ń kẹ fún wa 500,000. Kò fún mi lẹ́gbẹ̀ẹ́ 500 kó má dàbí ẹlòmíràn ní ₦500.
But kọ́mọ àwọn òbí ìwọ ọmọdé yìí, ẹ ṣe ń jálẹ̀ 300,000 láti ti máa lọ jálẹ̀ 300,000. Transfer, ẹ ṣe transfer, ó lè má ti cash bó cashless policy là ń lò bá àkáǹtì yìí dà, ẹ dáhùn ẹjọ́ ká ìtì máa lọ. Ẹ sà, ẹ sà, Alájọ Adébáyọ̀, mi ìmọ̀ ṣé lórí 300 yẹn náà ni àbí 500 yẹn sà? Kí lẹ́rí bọ́ ẹ máa ṣe dáadáa fún wa. Ah, kò ní tán lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí wọ́n ṣe ká wò ó náà kí wọ́n lọ jàre. Kí lè ti máa lọ. Bóòní òrìndé ṣe ti yanjú ẹ̀, ṣe ti yanjú àárín ẹ̀, ìyẹn ọkọ̀ mi kí má dà sí mọ́ ẹ ráyé kí mi má dà ẹ ráyé kí má dà sí mọ́, kò sí wàhálà, mo ti di third party, kò sí wàhálà, mo ti yọra mi kúrò rẹ̀, kò sí wàhálà mọ́. Ẹ náà mi ò bínú, àgbà tí ò bínú lọ́wọ́ ẹ̀ pọ̀. Ẹ̀yin náà ti dàbọ̀ lé kí omi báyìí. Allahu akbar. Àwọn àti ní lọ́la tó kọ́ ọ̀la kó tó dáná tó dára tó kù. Ẹ̀ẹ́dẹ́gẹ́dẹ́ àbájá ìjọba lé kí omi kò sí wàhálà àdúgbò rẹ̀. Ṣé ti yanjú ẹ̀? Ẹ wá, ẹ wá.
Amina.
Ní tán lọ́wọ́ yín, tó àlá ṣe fún yín náà. Ẹ wo Alájà Adébáyọ̀, ẹ fẹ́ mi 10,000 kí ni máa wùlẹ̀ ìdìbò àwọn ẹni láàmú. Ẹ fẹ́ mi 10,000, ẹ kà ẹ lè gba cash lọ́wọ́ wọn kẹ́ transfer fún wọn. Èmi ẹ yà ya. Ah, wàláhì, wọ́n ti fi àfàgbà rí láti ẹ̀yìn bẹ́ẹ̀. Ah, ooo.
Òrèǹté ó ní tọ́ fẹ́ fún un.
Ẹ má dá sówó mi, ẹ máa kówó yín mi ò bá yín dá sí.
Ẹ wọ́n náà wà ní mọ́tò wọn bá fẹ́ mú wa.
Ó yá, ẹ ti lọ mú envelope yẹn wá kíákíá o. Ọlọ́run bóyá láṣẹ ẹ jẹ́ ní mọ́tò, màá gba mọ́tò mi lọ́wọ́ yín o, kò sí kíní o. Màá ti ra mọ́tò mi máa ń gbà yín náà bọ̀, màá tún gbà yín náà sí, ó máa di méjì. So ìgbà tí nínú Ramadan bá kó lẹ́kṣọ̀ tá a ṣe káàkiri, ká lè máa ṣe kíní. Ẹ yá ta ló kún jà ní nọ́mbà 4. Alhaji wa àbí transfer ni màá ṣe náà. Kí lẹ́yìn? Ibà ní ọ̀nà náà ń dà sí. Owó ìjókòó, owó tèmi ńkọ́. Ẹ máa fún mi ní ẹ sọ̀rọ̀ sà. Èló lẹ máa èló lẹ fẹ́ fún mi sà? Èló lẹ fẹ́ fún mi ẹ ká ìtìyànjú ẹ̀. Mi ì láìkì já o. Ẹ má yẹ kó kí pàdé bus stop kí má kì í o. Kó má láì àwẹ̀ wà wù mí. Naam! Bàbá wa Sunday Balógun Olókùúta. Mama, alákọ̀ọ́jì ní fọlọ̀. Ìfẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹni ìdílé lórí ẹ̀sìn. Tálíkà ni máa ń ranjú. Wọ́n máa ń ṣe wá tálíkà. Ẹni alájà. Ewu lẹ́mú ní mẹ́tẹ̀ẹ̀ta 500, 300, 200 ewu lẹ́mú. Ẹ má sọ̀rọ̀ fún ẹ kọ́ sọ̀rọ̀ fún ara wọn. Ẹ wá ẹ kọ́ sọ̀rọ̀ sí létí. Ẹ má ṣe ní mt o. Ilé àmà anáwọ̀sẹ̀ ni o, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́lọ̀ ń ṣe fún yín. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa ka ìkẹ́ Ọlọ́run lórí yín.
لا تحصوها.
Ẹ lè kà á tán. Jọ̀mọ́, ṣé lórí ojú ṣá lè dọ́pẹ́ tán?
لا تحصوها.
Ọ̀rọ̀ là ń sọ yìí. Ṣá lè dá ọpẹ́ tán lórí ẹnu wa?
لا تحصوها.
Ẹsẹ̀ la fi rìn wá bí, ṣá lè dọ́pẹ́ tán lórí ẹsẹ̀ wa?
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ramadan ń bọ̀. Àwọn tá à ń retí ẹ̀ á pọ̀. Ọkùnrin ń retí Ramadan. Obìnrin ń retí Ramadan. Àáfàá ń retí Ramadan. Ọmọ akéwù retí Ramadan. Olówó àjọ ń retí ẹ̀ ni. Tálíkà àjọ ń retí ẹ̀ ni. Jọ̀mọ́, àwọn tá a jókòó yìí ṣáà dáa àwọn tó ti kú lọ ni. Àwọn tọ́lọ̀ ti mú kúrò láàárín wa tó dá àjà wa lọ. Kìí ṣe pé wọ́n ṣe Ọlọ́run. Àǹfààní tọ́lọ̀ wá fáwa náà tó já sí pé lẹ́kítọ̀ tá à ń ṣe lẹ́nìí, 15th of March 2025, 15th of Ramadan 1446, Ọlọ́run wá kà wá máwọn tí ó jókòó síbẹ̀. Adá ọpẹ́ fọlọ́run jọ̀mọ́ o. Àwa bí Ọlọ́run pélé ìta ń ṣe yìí. Fáwa El-Ustaz Ibrahim El-Khalili Onímọ̀jẹ̀sín wọ́n ti ṣe wáàsí fún wa. Ọlọ́run kó gba gbogbo ọ̀rọ̀ tán sọ lẹ́sìn lọ́wọ́ wọn.
آمين.
Ọlọ́run kó bá fi sínú òṣùwọ̀n iṣẹ́ rere wọn.
آمين.
Ibi tó ń lọ, Ọlọ́run kó ṣọ́ wọn débẹ̀. Àwọn tó filẹ̀ lé, Ọlọ́run kó má ṣe dáàbò bo gbogbo wọn.
آمين. آمين.
Kí lọ̀rọ̀ tó bá wa sọ jọ̀mọ́? Ọ̀rọ̀ kí làáfàá bá wa sọ? Ìfẹ́ já sọ̀rọ̀ dáadáa. Ṣẹ́rí wá sí tí mo fẹ́ ṣe yìí, mi ò fẹ́ kó jẹ́ sí kémi nìkan mò ń sọ̀rọ̀. Mo fẹ́ kí n tí n fẹ́ sọ yìí kó yé gbogbo wa. Ṣé mo káwọn òde kan wà, òde àwọn àfáà nìkan ni. So a máa sọ túrẹ́ńṣí, a máa sọ Lárúbáwá, kódà a sọ nǹkan míì tí ò ní yé yín. Ṣùgbọ́n òde tá a wà yìí, òde àwọn àfáà ni, òde àwọn sànmọ́rí ni, òde àwọn gbajúmọ̀ ni. Tí ò lè gba nǹkan kan lọ́wọ́ wọn níparí ọdún lórí ẹ̀. Ṣé mo fi ń ṣòwò? Kò sí zàká lórí ẹ̀. Náà fi sọ pé zàká ká yọ owó kan tá a ṣàlẹ́ṣà.
على وجه مخصوص.
Lójúpọ̀nà kan tó já sí wípé aṣa òun náà lẹ́ṣà ni. Zàká a máa yọ nínú àwọn dúkìá kan. Lẹ́yìn tá a bá yọ nínú dúkìá yẹn, gbogbo èèyàn kan la máa fún ní zàká. Ó ti láwọn èèyàn tá a máa fún ní zàká. Ìyẹn lọ́lọ́run sọ fún wa nínú Súrọ́tù Tawba, Quran 9 verse 60. Táwọn àáfàá bá gba zàká jọ tán àti gbogbo àwọn tó dóṣìṣẹ́ zàká, wọ́n á fún àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tó bá kárí wọn. Jọ̀mọ́, téèyàn kan bá sọ pé mi ò yọ zàká, kí ni ìdájọ́ ẹ̀? Ẹ wo àwẹ̀ tá à ń gbà yìí sìn. Wọ́n bá bi gbogbo wa léèrè pé kí ni ìdájọ́ àwẹ̀ tá à ń gbà? Ṣọ́ràn ayọ̀ ni àbí tí n bá fẹ́? Jọ̀mọ́, mo ń bá yín sọ fún wa. Ó ní yá ayyuhal ladina amanu.
كتب عليكم الصيام.
Ẹ̀yin tẹ́ gbọ́ ló ń gbọ́, a ṣe Ramadan lọ́ranyàn léyìn lórí.
كما كتب على الذين من قبلكم.
Bá a ṣe ṣe lọ́ranyàn lórí àwọn tó wá ṣáájú yín.
لعلكم تتقون.
Kẹ́ ẹ lè bá a bẹ̀rù Ọlọ́run. Tọ́ba bi wá léèrè pé kí nìdí tá ń torí ẹ̀ gbàwẹ̀ Ramadan? Ká lè bá a ṣe kí ni jọ̀mọ́? Bí léèrè pé kí ló ń pè ní bẹ̀rù Ọlọ́run, kí lẹ máa sọ? Ṣé mo yí pé lọ́dọ̀ àwọn olóyìnbó, Ọlọ́run ò kì í ṣe object of fear. Kó o gbárùkọ Ọlọ́run kó máa tọ̀ sí ṣòkòtò. Ìbẹ̀rù Ọlọ́run kọ́ nìyẹn. Ló fi já sí wípé tẹ́ ẹ bá ráwọn tó ń sọ òyìnbó, wọn ò ní pè ní fear of Allah. Wọ́n ní Allah's consciousness nìkan tó lè ṣe nǹkan tí ò da tẹ́nìkan ò dẹ̀ ní rí ẹ wá kì í ṣara ẹ̀sìn.
فمن جحد فريضة الزكاة أو أنكر تشريعها في الإسلام فإنه لا يكون مسلما. البخل والتكاسل مع الإقرار بوجوبها.
Kéèyàn gbà pé zaka o, ara ẹ̀sìn ni, ṣùgbọ́n ń tọ̀hún ahun ni, ó ń tọ̀hún òròjú ló ń ṣe é.
فمن امتنع عن أداء الزكاة بخلا أو تكاسلا مع إقراره بوجوبها لم يكفر في قول جمهور العلماء.
Ṣé mọ̀ pé bá a ṣe jókòó yìí, tá a bá sì wo àdúgbò wa, àwọn kan lówó lọ́wọ́, ṣùgbọ́n wọn ní bá ń yọ zàká. Ah, ní jẹ́ yọ zàká. Ah, irọ́ o, nígbà máa ya dúró owó yẹn kúrò ní owó mi, èló ni ó wàá kù? Ṣé ẹ pé ahun nìyẹn? Ó ń tọ̀hún yẹn, mùsùlùmí ni o.
Kò ń ṣe kèfèrí o.
ولكنه آثم ومرتكب لكبيرة.
Torí wípé ó gbà pé ara ẹ̀sìn ní zaka, èmi ò kàn lè yọ ni. Irú èèyàn bẹ́ẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run.
آثم.
Ẹ wo Islam, ẹni àkọ́kọ́ gbà pé kò ń ṣara ẹ̀sìn rárá rárá. Kí náà pọ̀ ń tọ̀hún? Kèfèrí ló ń tọ̀hún. Ọlọ́run má ṣe wá ń kèfèrí o.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, ahun àtòròjú ló ń ṣòun. Ràá ń bá wá yọ 5 million nínú 1 billion, 5 million náà pọ̀, ìrọ̀ mi ò yọ o, ṣùgbọ́n gbà parí ẹ̀sìn ni.
ومرتكب لكبيرة وهو مستحق لذنب في الدنيا.
Ẹni ẹlẹ́ẹ̀kẹta, ẹni ẹlẹ́ẹ̀kẹta lórí ìdájọ́ zaka,
الغفلة والنسيان.
ẹni tó gbàgbé, ó gbàgbé ni. Irú èèyàn bẹ́ẹ̀, iṣẹ́ táwọn àáfàá gbà ní ká ṣe kí ni jọ̀mọ́?
فإنه مأمور شرعا بإخراجها.
Kárán létí, kárán létí. Bàbá olówó, owó yín ọdún kan ti kò lé lórí, ó yẹ yọ zàká yín o. Iye tẹ́ sì yọ rèé, iye tẹ́ yọ rèé, ṣókí nìyẹn. Ẹ wo Nàìjíríà táwa ìjọ̀mọ́, tá a bá kóyan 100 jọ, bóyá èèyàn 95 ni owó ẹ̀ pure pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí òjù dọ̀tí díẹ̀ díẹ̀ á ṣe kí ni, á kọlu owó yẹn. Ṣùgbọ́n tó o bá yọ zàká, ìtọ́lọ́ máa kọ́ ṣe fún ẹni pé á fọ owó yẹn mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó o wá yọ zàká, àìsàn tó máa ń bẹ lára àwọn ọmọ èèyàn, Ọlọ́run á fowó zàká mú kúrò ńbẹ̀. Kí láìsàn tó wà lára wa? Àìsàn àkọ́kọ́ ó ní wọ̀bìà. Ṣẹ̀gẹ́ bá ṣe jókòó yìí, kò sẹ́ni tí ò ní wà wọ̀bìà lára. Ní Yorùbá sì sọ yìí pé irun mú lowó, kò ṣeé fàtu. Tó o bá fi rí èèyàn tó yọ zàká, òun ti gbé wà wọ̀bìà tiẹ̀, ó ṣe kí ni jàmọ́, ó gbé mi. Nínú ìwà tí zàká tó máa gbà lára ẹ tó máa fọ̀ mọ́, òun náà nìwà ahun. Ẹwẹ́ lomi tẹ́ ẹ bá jọ travel, kò ní fowó sápò àyà láéláé. Ọlọ́run ó gbàdúrà yín, ẹ máa ná ìṣó, ẹ máa ná ìṣó. Ṣùgbọ́n téèyàn bá ń yọ zàká, Ọlọ́run á máa yọ ìwà ahun kúrò lára ẹ̀. Ẹni tó ń yọ nìyẹn. Ṣọwárẹ̀ ẹni tó ń yọ zàká fún, ìwà tó máa kúrò lára òun àkọ́kọ́ ó ní wá inú níbí ni tí ò kan ta ìmọ̀ wá wù. Àfà tí bá rẹ̀ ń tó náwó fún mi, gbogbo ògbà tí bá ti ń róńtọ̀ ọ̀hún, ṣé inú mi á dùn sí àbí inú mi ò ní dùn sí? Táburú bá fẹ́ ṣẹlẹ̀ sí, ṣé inú mi á dùn káburú ṣẹlẹ̀ sí? Inú mi ò ní dùn. So zaka, ìwọ tó ń yọ zaka, àǹfààní wà ń bẹ fún ẹ. Ẹ̀ ń tá yọ zaka fún náà, àǹfààní wà ń bẹ fún òun náà. Ẹlẹ́ẹ̀kejì,
الحسد.
ẹlẹ́ẹ̀kejì nínú àǹfààní tó wà nù zaka.
الزكاة تزيد أموال للأغنياء، أموال الأغنياء في المآل.
Ṣẹlẹ̀ tó bá wá ń yọ zaka, owó yẹn máa padà pọ̀ sí. Èèyàn kì í yọ zaka kówó ẹ̀ dínkù. Ṣé mo kọ́ bàbá ń pe kíní kan ní àlùbáríkà? Ọlọ́run máa ṣàfà àlùbáríkà sọ̀rọ̀ wa o.
Àmín.
Tí àlùbáríkà bá wọ owó kékeré, ẹni tó lówó yẹn á máa gbé ṣe ẹni tó lówó rẹpẹtẹ ò rí gbé ṣe. Ẹ wo ọjọ́ orí tá ń lò láyé jànmọ́. Ààrẹ ń tó lò 120 years láyé á fi àlùbáríkà sówó yẹn, àlékún á máa bá owó yẹn.
Tí ó
Ẹlẹ́ẹ̀kẹta.
الزكاة تحرك الأموال وتبعث الأعمال وتدعم الإنتاج وتحمي المنتجين.
Eléyìí ó ní í ṣe pẹ̀lú economic aspect of zaka.
تحرك الأموال.
Ṣe rí zaka, Kèé jẹ́ kówó dúró sójú kan, ó máa ń jẹ́ kó owó kó lè lọ sí gbogbo ibi tó yẹ kó lọ.
وتبعث الأعمال.
Iṣẹ́ tí ò bá dojú délẹ̀, tí ò bá kú, zaka máa ń gbé dìde.
وتدعم الإنتاج.
Ìtọ́lóyìnbó ń pè ní production, zaka máa assist wa lórí production. Kí làpèjúwe? Àpèjúwe àfa wa tó dúró yìí, fàpèjúwe. Wọ́n lọ kọ́ iṣẹ́ tailoring, wọ́n kọ́ iṣẹ́ carpentry, iṣẹ́ tó ń ṣe yìí náà wọ́n lọ kọ́. Wọ́n wá ní bùkátà sí irinṣẹ́ ₦1.5 million, kò wá sówó. Nínú àwọn mẹ́jọ tí Islam ní ká fún lówó zaka, aláìní wà ń bẹ̀. Àfà,
للفقراء والمساكين.
kí ló dé? Wọ́n ṣe freedom fún ẹ lọ́sẹ̀ tó kọjá, ó tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, kò sówó orinṣẹ́ ni. Èló lówó orinṣẹ́? 1.5 million. Ó yá, ẹ fún. Tá àfà yìí, mò ń bọ̀ àfà, tá àfà yìí bá bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé àwọn kí n tá ń pè ní unemployment, kí la ṣe yẹn jọ̀mọ́ àti mú kúrò láwùjọ ni. Kò kọ́ṣẹ́ kankan. Kí nìdí? Bàbá ò lówó apprenticeship. Èló lówó apprenticeship? ₦25,000 or ₦150,000 fàpèjúwe. Àwa mú jáde ní owó zaka á fún. Bó ṣe wá ń kọ́ṣẹ́ lẹ́yìn náà látúnṣe kí ni lára fóńtọ̀hún yẹn irinṣẹ́ tí ó máa lò. Kí là ń ṣe yẹn jọ̀mọ́?
وتدعم الإنتاج.
A ti ń gbé kalẹ̀ nìyẹn àwọn tó máa padà jẹ́ manufacturer, producer in future. Ìtọ́ wá kú bẹ̀ yẹn.
المنتجين.
Ìtọ́ wá kú bẹ̀ yẹn ni pé àwọn tó wá jẹ́ producer, zaka máa ń dáàbò bò wọ́n. Ẹ̀ríkẹ́ ńgbà tá a fa wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n nínú àwọn tá a máa fún lówó zaka, onígbèsè wà ń bẹ̀. Mò ń ṣiṣẹ́ ní company kan, machine ńlá la máa ń lò. Mo wá tan tí ò yẹ kí n tàn, machine bá dáhùn gbòò, ló bá bàjẹ́. Ṣọ́tàn wá lè ṣiṣẹ́ mọ́? Ṣá lè ṣiṣẹ́ mọ́? Ẹ dábì lóhùn jọ mọ́. Kò ní lè ṣiṣẹ́ mọ́. Èló lówó machine? ₦15 million. Àwa yọnu owó zaka àfúnpégbà lọ ra machine míì. Ṣá machine àbí oníṣẹ́ padà? Ó túmọ̀ sí wípé tá a bá náwó zaka dáadáa, táwọn olówó bá yọ, even àwọn tó jẹ́ producers tó bá wọ gbèsè, àáfowó zaka yọ wọ́n kó onú kíni, kó onú gbèsè. Àǹfààní míì tí zaka máa ń ṣe nìyẹn. Àǹfààní mi àfáà.
الزكاة نظام اجتماعي وتكافلي شامل.
Nínú Islam, zaka jẹ́
نظام
complete social solidarity system. Ṣé mo pé ọ̀rọ̀ ẹ̀sìn ní zaka kò fàwùjọ lẹ̀ náà? Torí wípé o tálíkà tá a fẹ́ mójútó, níbo ló ń gbé?
Ní àwùjọ. حقان في المال لا يجتمعان: التوظيف الإنتاجي وإخراج الزكاة.
Ṣé wàá rí gbogbo nǹkan tá a sọ yìí jàn mọ́? Ìtẹ́ tó máa fi appreciate Islam ni wípé gbogbo owó tá a bá ní kọ́ ni zaka wọ̀. Islam wá ní conditions márùn-ún. Tó o bá ti fulfil condition márùn-ún yìí, ìgbà yẹn ló dọ̀ranyàn fún ẹ kó o yọ zaka. Ẹlòmíì bá ṣe ń sọ̀rọ̀ ìjọ̀mọ́ tó fi máa padà sọ́dọ̀ Ọlọ́run, kò ní yọ zaka, ṣùgbọ́n a máa gba zaka. Condition alákọ̀ọ́kọ́. Condition alákọ̀ọ́kọ́ tó sọ zaka dọ̀ranyàn léèyàn lórí, òun ni milku nisab. Kí o ní lọ́wọ́ òdiwọ̀n téèyàn máa ń ní lọ́wọ́ kó tó lè yọ zaka. Nínú Islam, wọ́n máa ń lo owó méjì kan láti lè sọ benchmark tá a máa ń yọ zaka lórí ẹ̀ fún wa. Wọ́n máa ń lo gold, wọ́n dẹ̀ máa ń lo silver. Tó wáyé pé gold ni, wọ́n ní kó ní 85 grams of gold. Àwa lọ sí World Bank, world market.
Èló ni 85 grams of gold? As we speak, more than ₦9 million ó ní 85 gram of gold. Ìwọ tó o bá ní weight nǹkan tó o gbìn yẹn fúnra ara ẹ tó fi wù tó fi di pé ó di nǹkan tá a lè jẹ. Zakati wọ́n máa yọ, Ọlọ́run consider wàhálà tó ṣe tiẹ̀ máa kéré sí ẹni tó já sí pé òjò ló rọ̀ sí ọ̀tù. Lẹ́yìn náà wọ́n tó bá ẹ gbọ́ mi jàmọ́, koríko tó jẹ yẹn kò ń ṣe kó o dájẹ́ lọ sí ibi tán wà. Ìwọ ló máa lọ sínú igbó ni wàá lọ gé gbogbo koríko yẹn wá. Ṣàkóso wàhálà ló ń ṣe. Òun ló wá fi bọ́ ẹran yẹn tó fi dàgbà. Wọ́n ní kò sí zàkà lórí ẹ̀. Yẹn ló máa ń pè ní àṣà ìmà. Àwọn ẹranko tó bá já sí wípé a dà wọ́n jẹ̀ lọ, tó sì pé koríko wọ́n ló kó wọn lọ, wọ́n wá jẹ koríko Ọlọ́run yẹn, kì í ṣe pé ó tì wọ́n mọ́lẹ̀ Ọlọ́run já koríko wá fún wọn. Ìyẹn ni zàkáwọ̀. Èyí tó bá tì mọ́lé tó yẹ sí pé wọn ló ń já koríko wá fún wọn, ṣáà Islam kàn sí wàhálà tó ṣe. Lẹ́yìn ìyẹn,
إباحة المال.
owó tá a máa yọ zàká lórí ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ owó tó mọ́. Owó tá a bá jí, a kì í yọ zàká ń bẹ̀. Owó tí àríyànjiyàn bá wà lórí ẹ̀, a kì í yọ zàká ń bẹ̀. Owó tó yá sí pé ibi haramu láti rí, òun tọ́tí, òun tẹlẹ́dẹ̀, lọ́lọ́run wá pé kówó dé fún ẹ ń bẹ̀, a kì í yọ zàká ń bẹ̀ o. Owó yẹn gbọ́dọ̀ jẹ́ owó kí ni jọ̀mọ́? Owó ẹ̀tọ́. Ẹlẹ́ẹ̀kẹta,
حولان الحول.
ẹ tún wá wò Islam. Owó tá à ń sọ yẹn, ọdún kan gbọ́dọ̀ kò lé lórí. Ká sọ pé mo fẹ́ ṣe business nísìn. Mo bẹ̀rẹ̀ business mi pẹ̀lú ₦10 million. Nígbà tí mo wá ṣe business yẹn fún odidi ọdún kan, èrè àtọ́jú owó ta wá rí ń bẹ̀, ó wá ṣe déédéé ní ṣọ́ọ̀bù yẹn, automatically ayọ̀ zaka. Ṣùgbọ́n tó bá jẹ́ sí wípé orúkọ tí méjèèjì ń jẹ́, ó kọ́ fi hàn wá pé zaka àti tax tó ń pè ní dọ̀ríbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
الزكاة تدل على الطهارة والنماء والتزكية.
Gbogbo ìgbà tá a bá ti gbọ́ zaka, nǹkan mẹ́ta ló ń tọ́ka sí: ìdàgbàsókè tó lóyìnbó ń pè ní growth. Ẹlẹ́ẹ̀kejì, àzìyáàdà, kí nǹkan lékún.
والنماء والتزكية.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni ká ṣàfọ̀mọ́ nǹkan. Ìwọ tó o bá san zaka, Ọlọ́run á fi zaka fọ̀ ẹ́ mọ́, á fi fowó ẹ̀ mọ́.
فهي تزكي المال وصاحبه والمجتمع.
Tax wa ń kọ́ àfáà.
تدل على الضرب والقهر والإلزام.
Tax tipátipá ló fi gbà lọ́wọ́ ẹ. Tán bá mú ẹ kó ní.
تكافلية.
Ìjọsìn owó ni ta fi ń ranra wa lọ́wọ́.
لها قانوني.
Ọmọ èèyàn ló gbé tax kalẹ̀. Tẹ̀gbẹ́ tá a bá kọ́ economics dáadáa, wọ́n á kó wa taxation. Tó bá tún wá gòkè gòkè dáadáa, ó máa mọ̀ pé 419 tó tún wà lábẹ́ rèé níṣó. Ọlọ́run ti gbé kalẹ̀ ló ti wà bẹ́ẹ̀, nítorí òyìnbó ń pè ní rigidity, kò ní yí padà, òfin Ọlọ́run ni. Ṣùgbọ́n tax ń kọ́?
قانون بشري قابل للتغيير.
Òfin ọmọ èèyàn ni mẹ́jọ náà máa ń ná zàká sí, o ò lè ná síbòmíì, ṣùgbọ́n tax ń kọ́?
ليس لها مصارف محددة.
Kò sí látọ̀dọ̀ ìjọba kan pé ibi pàtó ní ká ná tax sí. Ibi tó bá rí bá ní bùkátà rẹ̀ ni wọ́n lè ná sílé ọtí, wọ́n lè ná sílé ijó, kò síbi tá lè ná sí. Ṣùgbọ́n zàká wọ́n ná síbi tí ò dáa. Eléyìí làwọn àkíyèsí tá a fẹ́ pè wá láti fi kún ọ̀rọ̀ táwọn àáfàá wa ti sọ. Ká lè mọ̀ pé ọ̀rọ̀ zàká jọ̀mọ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Mo bá fẹ́ parí ẹ̀ pé zàká eléyìí tá à ń sọ yìí, ó yàtọ̀ sí zakatul fitr. Zakatul fitr náà máa ń pè ní jákà tóun lọ pẹ̀lú àwẹ̀. Ọlọ́run má ṣàjà bá wọn parí àwẹ̀ yìí.
آمين.
Gbogbo àwa tá a bá ti lówó yẹn lọ́wọ́, lẹ́yìn tá a bá yọ n tá a fẹ́ jẹ, tí nǹkan bá wá ṣẹ́kù, n tó ṣẹ́kù yẹn la máa yọ zakatul fitr lórí ẹ̀. A máa ń fi ráìsì yọ, a máa ń fẹ́ wà yọ, a máa ń fi gàrí yọ, àti bẹ́ẹ̀ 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 la máa fi ń yọ.
Yóò tọ́wọ́ ò tóbi jù tí ò kéré jù, tó bá bu ẹyọ kan, múdù kan ló bù yẹn, wàá wá bu ẹ̀ mẹ́rin. Tó bá ti bu mẹ́rin bẹ́ẹ̀, tèèyàn kan nìyẹn. Tó bá bu mẹ́jọ, tèèyàn méjì nìyẹn. Bí bàbá màmá ó ṣe máa yọ lórí ara wọn nìyẹn. Bọ́lá wọn bá di kí ọlá kó má ṣàgbálẹ̀ sí lọ́wọ́ wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam.
Mi ò ní time púpọ̀. Bọ̀ ẹ mọ̀ pé owó yóò ṣòwò US, bọ̀ kò sí wàhálà, mo gbà bẹ́ẹ̀. Ojú ló rojú ṣàánú. Àwọn náà mọ ibi tọmọ tó wá náà máa dé lọ́jọ́ ọ̀la. Ká ṣàánú ọmọ ọlọ́mọ. Ọ̀yá, ta ló gbà wọlé fún ọ?
Owó package.
Ẹ tún support wọn. Èèyàn dáadáa ni bàbá yìí gbà. Wọ́n làwọn support wọn. Wọ́n ṣáà máa dúró dání tí ayé tí wọ́n wá, òun máa dúró máa bí lánàá owó lọ, kò sí problem. Ọ̀yá.
Ta ló máa present?
Àbá chairman, ẹ dákun, bá present award yìí, bá present. Alhaji wa Ahmed Ìṣọ̀lá. Ọ̀yá MD, ṣé bẹ́ẹ̀ náà ni? Ọ̀yá GM. Ẹ gbà sá. Ẹ bá present ẹ fún wa. Ọlọ́run fún àlùbáríkà sí. Náà number 6. Màmá wa Alhaja wa Olóòkúta. Màmá dà.
Láti iléeṣẹ́ Owutu FM, a dúpẹ́ lọ́wọ́ Alhaji Àrẹ̀mú RMs Entertainment fún support tí wọ́n máa ń ṣe fún wa lóòrèkóòrè, ṣùgbọ́n wọn ò lè meet up fún ìgbà tí a ṣe àwọ̀ tán la ṣe gbé wá bá wọn nílé o. Alhaji RMs, thank you for supporting Owutu FM. Ẹ ṣé gan, àmọ́ lóore. Thank you so much.
Ẹ ṣé o. Ọlọ́run á bá wa dúpẹ́ fún iléeṣẹ́ Owutu FM.
Àmín.
Ọlọ́run á bá wa san yín lẹ́san. Ẹ̀yin lẹ mú nǹkan tẹ́ ẹ ní ní èròǹgbà tẹ́ fi rántí wa pé I deserve award. Ṣùgbọ́n Ọlọ́run á bá wa ṣe dáadáa fún yín báyìí lọ. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ náà ní bàjẹ́. Iléeṣẹ́ náà ní bàjẹ́. Àjọṣe wa náà lè wá bàjẹ́ lágbára Ọlọ́run. I appreciate. God bless you guys.
Lágbára Ọlọ́run.
Kí lẹ fẹ́ sọ nípa lecture náà?
Ah, lecture yẹn ó wà òkè. Àwọn àfáà tó wá síbẹ̀, àwọn àfáà tó nímọ̀, tí ó nímọ̀ nípa Islam dáadáa, wọ́n dẹ̀ ṣàlàyé fún wa nípa zakat ni wọ́n sọ̀rọ̀ lé lórí. Wọ́n dẹ̀ sọ ìyàtọ̀ tí zakat tó fi yàtọ̀ sí nǹkan tó ń pè ní tax.
Gẹ́gẹ́ bí Mùsùlùmí, irú àpéjọ báyìí, kí lẹ fẹ́ sọ nípa ẹ̀?
Mo máa gbìyànjú lákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Owutu FM fún irú àpéjọ báyìí. Ọlọ́run bá túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Nítorí pé ìpéjọ báyìí, àìmọye ẹlòmíì tí kò mọ̀ àgbọ́yé nǹkan tí wọ́n sì mọ̀ tẹ́lẹ̀ nínú ẹ̀sìn, nípa kó máa pa àwọn àlfáà, kó máa ṣàlàyé fún wa láti bẹ̀, ẹlòmíì á máa mọ̀ sí i. Wọ́n ní kò dìgbà téèyàn bá, ẹlòmíì ò lọ lè kéwú, ṣùgbọ́n nínú àwọn lecture tá à ń gbọ́ ní oríṣiríṣi, àwa náà máa ṣe kíni, a máa ní ìmọ̀ díẹ̀díẹ̀, a máa ní ìmọ̀ àwọn nǹkan tí kò yé wa, a máa ti bẹ̀ yé wa.
Ẹ ní kẹ́ tó máa lọ, ẹ bá ṣàdúrà fún iléeṣẹ́ Owutu FM.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Owutu FM, Wàràfánà Mọ̀kánù Àlìyà, òkè òkè, òkè òkè, òkè òkè lọ́lá wọn máa máa lọ o. Wọ́n máa máa gbúròó wọn lórígun mẹ́rin àgbáyé, ní jẹ́ ní Nàìjíríà nìkan, lókè òkun. Lágbára Ọlọ́run ní Owutu FM máa máa lọ. Bí àwọn iléeṣẹ́ tó kù tó ti wà lókè bó ṣe lọ sókè tó dẹ̀ ní wálẹ̀, Owutu FM náà kò ní gbẹ̀yìn. Lọ́lá láúlá wàlá kùwátá ilá bìlá àlìyẹ̀rà àìsàn.
Ẹ ṣeun. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Ìyáàfin Adésùnlé Adijat.
Ǹjẹ́ o.
Ẹ jẹ́ kó fún wa ní orin tẹ̀sí fún Owutu FM yẹn, ẹ bá wa kọ́.
Owutu FM ló ń gbọ́, Owutu FM ló ń sọ. Ní gbogbo àgbáyé ló ti ń sọ̀rọ̀ wa. Níbi ká sọ̀rọ̀ yìí tó wà updated. Owutu FM dáyàtọ̀ gidi gan. Ajaba Síràtù ọmọ àlùbáríkà.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.